Ráyè ṣé ká padà wá.
Ó yá.
How are you, my brother?
Kí ló dé?
How are you, my brother?
Kí ló dé?
How are you?
Ìfọkàn ẹ lọ́dọ̀ ìyá kìíní kan lójú.
Ẹ̀gbọ́n tó ní ọlọ́sẹ̀ wọ́n débẹ̀. Wọ́n débẹ̀ lóní fẹ́rẹ́ jókì.
Ó yá.
Aṣọ òyìnbó wà fún àgbàlagbà.
Ṣàlàfíà.
Ọ̀dẹ̀ tún sọ kéwù mi. Sẹ́ríkì ọlọ́pọlọ.
Keifa.
Ọ̀pọ̀ burúkú ire.
Keifa, sir.
Ọ̀pọ̀ burúkú ire. Ọ̀pọ̀ burúkú ire.
Popsi. Keifa, sir. Keifa.
Me ya faru? Me ya faru?
Ẹ ti sọ Yorùbá, ààrẹ ẹ ti sọ Haúsá.
Wani sadaka ń bada sanda abu.
Ẹ bá
Wallahi, oga, I no hear am for Hausa, wallahi.
Wàlẹ̀ bábu Hausa.
Wallahi, I no hear am for Hausa, oga.
Good evening, sir. Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Ẹ káàbọ̀ o, olùkọ́ wa, ẹ káàbọ̀.
Ẹ fi bàbá bàbá lẹ̀.